Ẹ kú lé ní ibi gbogbo tí afẹ́fẹ́ ètò yìí ń fẹ́ dé. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì, ètò tó jẹ́ pé a máa ń gbé oríṣiríṣi ayẹyẹ wá fún yín tá a ti máa ń sọ̀rọ̀ ayẹyẹ. Ètò yìí ló ń dé sójú wòran yín lórí ìkànnì Dominion Television. Ṣé dáadáa ni mo tún bá yín lọ́sẹ̀ yìí? Lọ́sẹ̀ tó kọjá, a tábí tẹ́tẹ́ pé a tún máa pàdé fún àkọ́tún ètò Lágbo Mílíkì lọ́sẹ̀ yìí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Lágbo Mílíkì lètò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Lágbo Mílíkì, ètò Lágbo Mílíkì jẹ́ ètò tó ń sọ nípa àwọn ayẹyẹ wa lóníranran nílẹ̀ Yorùbá. Ṣọ́jọ́ ìbí la fẹ́ sọ ni, tàbí ìgbéyàwó, ìfinijoyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún máa ń ní àwọn àlejò tó jẹ́ pé iṣẹ́ wọn ó ṣe pàtàkì, àwọn tí iṣẹ́ wọn jẹ mọ́ ọ̀rọ̀ ayẹyẹ tí wọ́n sì ní ipa pàtàkì tí wọ́n ń kó níbi ká sọ pé a fẹ́ ṣe ayẹyẹ wa tó máa fi dùn, tó máa fi lárinrin. Orúkọ èmi atọ́kùn yín náà ni Olúwadámilọ́lá Adéoyè. Tí bá pè mí Damilicious, màá dá yín lóhùn. Ẹ dẹ̀ tún lè pè mí ní Ọmọge Mílíkì. Èmi á tún máa kíra mi pé èmi ọmọ pupa tọkùnrin kò lọ́nà tọ́níbẹ́lẹ̀ ò jáyẹ ẹni àti jẹ́ side chick ẹni. Ẹ káàbọ̀ sórí ètò lọ́sẹ̀ yìí. Àlejò tí mo gbé wá sórí ètò, àwọn náà ni àjọ máa sọ̀rọ̀ tó jẹ́ pé àwọn náà máa máwọn obìnrin kan dá yàtọ̀ gédéǹgbé níbi àwọn ayẹyẹ wa lóríṣiríṣi. Àwọn náà ni a máa jọ máa fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀. Àlejò mi ti wà ń bí báyìí o, tẹ́ ẹ̀ bá tí mọ̀. A máa máa kọ́ dókè lọ́nà kó tó di pa máa gbé wọn padà. Àwọn náà wà níbí báyìí tájọ́ máa máa sọ àwọn ìdojúkọ tí iṣẹ́ tí wọ́n ń ṣe gbé dání àti pé ibi bí iṣẹ́ wọn bó ṣe ní kìmí tó láwùjọ. Ẹ wo, ẹ fàpèrè tẹ̀dí torí ètò yìí ó máa ládùn. Ẹ sì mọ̀ kí Ọmọge Mílíkì, no dolly moment ni, kò sáyè àti máa rẹ̀kẹ̀tẹ̀ rárá. A máa gbádùn ètò yìí ni. Ẹ má kúrò ń bẹ̀, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, à ń bọ̀ náà.
Mílíkì o, Mílíkì o, Mílíkì o, Mílíkì o. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Rotimi Salami. Ẹ máa wo ètò Lágbo Mílíkì.
Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn Ẹtìẹ̀, ẹni tí Ọlọ́run fi ṣe olùdarí Totop Events, àti gbogbo èèyàn sì mọ̀ sí Ìyá Totop. Mo fẹ́ fi àǹfààní láti rọ gbogbo wa pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wo Lágbo Mílíkì lórí ìkànnì Dominion TV. Ẹ ò ní regret pé ẹ ṣe, ẹ máa máa gbádùn ẹ lọ ni. God bless you. Have a wonderful day. Mwah.
Ẹ káàbọ̀ padà sórí ètò tá a pè ní Lágbo Mílíkì. Kó tó di pa lọ sókè lọ́hùn, mo sọ fún yín pé àlejò mi á ti wà ń bí báyìí pẹ̀lú mi. Àwọn lájọ́ máa máa sọ̀rọ̀ lórí ogun nǹkan tó jẹ́ kí obìnrin ṣoge, à ń ṣe make up lọ party oríṣiríṣi àti iṣẹ́ tó yàn láàyò gangan. Àwọn náà ti wà ń bí báyìí. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fún ara ilé, ẹ káàbọ̀.
Ẹ̀sùn ẹ ṣé. Orúkọ tèmi ni Gbàdàmọ́sí Tèmídayọ̀ Yétúndé. Iṣẹ́ tèmi ń ṣe ni aṣojúlóge, makeup artist.
Kí náà ń pe, kí ni orúkọ brand name yín?
Dashing Beauty.
Dashing Beauty. Èmi gan rí pé wà dashing.
Ẹ ṣé.
Aha. Ẹ káàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Àlejò mi, ojú ń rẹwà.
Ẹ ṣé.
Ó tẹ̀ ti hàn gan pé iṣẹ́ tẹ̀ ń ṣe gangan lélẹ̀. Gbogbo yín ló ń bling
A ní pé ká fi hàn yín ni.
Ká fi hàn wá nǹkan tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
A ti wá tó bí ìgbà wo tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe?
A ti tó ọdún 10.
Tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gangan? Ẹ gbé wa rìn.
Mo jẹ́ nìkan tó jẹ́ pé mo like ká máa ṣoge gan, ká kunjú, ká jáde síta, ká rẹwà. So mo kàn wò pé, ah, ẹ lè mọ̀ pé kì í ṣe owó díẹ̀ làwọn makeup artist ń gbà.
Ṣe wo díẹ̀ o.
Mo ṣe rò pé ó máa better kí n lọ kọ́ kínní yìí, kí n lè máa ṣe fúnra mi, kí n lè máa ṣera mi lóge tí bá fẹ́ jáde, tí bá fẹ́ lọ class. So mo á wò pé ó dáa, bá gbéra, mo bá lọ kọ́. Ìgbà tí mo dẹ̀ kọ́ tán, mo dẹ̀ wò pé, ah ah, mo mọ kínní yìí ju kí n kàn máa ṣe sójú ara mi lọ.
Ṣojú ara yín lọ.
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, díẹ̀ díẹ̀ díẹ̀. Tí bá ṣe fẹ́ nìkan, á sọ fẹ́ nìkejì, tí bá ṣe fẹ́ ní ilé, á dẹ̀ sọ fọ́ rẹ̀. So díẹ̀ díẹ̀ díẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Ọlọ́run gbà fún yín.
Bẹ́ẹ̀ni.
Bí oṣù mélòó àbọ̀dún mélòó lẹ fi kọ́ṣẹ́?
Oṣù kan bọ̀. Lẹ́yìn ìgbà yẹn, àti lọ kọ́ṣẹ́ sí, torí iṣẹ́ wa yìí, ojoojúmọ́ nǹkan tuntun jáde, so a máa ń kọ́ sí lọ́dọọdún.
Máa kọ́ sí náà ni. Oṣù kan, láàrin oṣù kan lẹ ti mọṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run gbà fún yín lórí ẹ̀ o.
Gbà fún mi.
Ẹ jẹ́ ká wá bọ́ sínú party gangan gangan.
Ó dáa.
Torí tá a bá ti rí àwọn ọmọge obìnrin oríṣiríṣi, àwọn àgbàlagbà gan, make up ojú wọn gan.
Bẹ́ẹ̀ ni o, àwọn ọ̀gbẹ́yìn bẹ́ẹ̀.
Party, ẹ máa sọ pé ah, Àmọ́ owó tẹ̀ ń béèrè ti pọ̀ jù, kí ló dé?
A dẹ̀ kí ń béèrè owó púpọ̀.
Owó gọbọi ni.
Tá bá dẹ̀ béèrè owó púpọ̀, torí pé a fẹ́ fún yín ní nǹkan tó dáa jù. Kì í ṣe pé kẹ́ lọ party, kẹ́ tó jó díẹ̀, gbogbo makeup yín ti máa máa ṣàn, kò dáa.
Ó ti ṣàdánù tán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé kí ló ṣẹlẹ̀, kí ló tójú yín rí báyìí?
Ṣé ti rí? Wọ́n ní nǹkan tó bá ọbọ̀ ẹ̀ tó bá dùn,
owó ló pa á.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn makeup tí a máa ń ṣe, ṣó máa ń dálé lórí pé irúfẹ́ ayẹyẹ tó bá jẹ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló máa ń fà yẹn?
Nítorí pé nǹkan tá a máa lò fún èèyàn tó ń ṣègbéyàwó, ó máa ń wọ́n díẹ̀ ju tá a máa lò fún èèyàn tó ń lọ party.
Tó kàn fẹ́ lọ gbẹnu sí lásán.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé tí kò mọ jáde náà ni àtìgbéyàwó, ìyẹn náà tún máa
Ó fẹ́ fara súnmọ́ èèyàn tó ń ṣègbéyàwó, kò kọ̀ pọ̀ tó ni.
Ẹ jẹ́ wá béèrè báyìí kó tó di pé mo wá wo àwọn béèrè tí mo fẹ́ máa béèrè gangan lọ́wọ́ yín.
Ó dáa.
Àwọn ìdojúkọ wo lẹ máa rí tẹ́ bá ń ṣiṣẹ́ yín lọ́wọ́?
Ah, ó pọ̀ bọ́. Gẹ́gẹ́ bí èèyàn tó mọṣẹ́ ẹ̀ ń ṣe, ó ti ní bá ṣe máa ń ṣe tó yẹ pé tá a bá rí àwọn situations bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ tuntun sí wa mọ́. Ẹ mọ̀ pé ìgbà míì máa wà tó yẹ pé àwọn máa ṣe make up lọ, big mummy ìyàwó àbáwọn ọ̀rẹ́ ìyàwó máa ní, "Ah, ó ti pọ̀ jù o, ẹ bẹ́ẹ̀ ṣe ṣe lè eléyìí gùn ju eléyìí lọ, gèlè yóò wá tóbi jù, ó yẹ jẹ́ kó kéré sí i.
Oversabi.
Ah, time ti ń lọ, ó yá yá yá, ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kí ẹ."
Kíákíá.
Àbáwọn ọ̀rẹ́ tó máa sọ wípé ẹ tí ì ṣe lè dáadáa, báyìí ló ṣe yẹ kẹ́ ṣe, wọ́n máa fẹ́ máa dàbí pé wọ́n kọ́ Exactly bó ṣe rí nìyẹn, but Ọlọ́run ràn wá lọ́wọ́.
wọ́n kọ́ yín níṣẹ́ yín. Báwo lẹ ṣe wọ́n ń kojú irú ẹ̀ téèyàn tẹ́ ẹ ṣiṣẹ́ tán, téèyàn wá ń bẹnu àtẹ́lù pé, "Ah, kí ni ò dáadáa, ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe ṣe báyìí"?
Gẹ́gẹ́ bí èmi tẹnìkan máa ṣe wípé mi ò gbọ́. Iṣẹ́ ti tèmi, ó dá mi lójú.
Máa ṣe.
Èèyàn tó dẹ̀ pè mí wá ṣiṣẹ́, ó ti rí iṣẹ́ mi, ó mọ̀ wípé mo mọṣẹ́ ẹ̀ dé ibi tó yẹ kí n mọ̀ dé ló ṣe pè mí wá. So ariwo ọjà lèmi kàyókù sí mi dẹ̀ kí n fetí sí.
Iṣẹ́ yín lẹ̀ ń ṣe ń Àwọn ìdojúkọ wo lẹ̀ ń wá rí i pé, ah, tẹ́ bá ń ṣe make up fún àwọn ìyàwó, kí làwọn nǹkan tó máa ń dà wọ́n láàmú jù?
Iṣẹ́ tèmi ni.
Ẹ̀ pọ́jọ́ ayọ̀ wọn ni, kò yẹ kó máa da wọn láàmú. Kí làwọn nǹkan tẹ̀yin ṣàkíyèsí pé ó máa ń da àwọn ìyàwó láàmú jù?
Ah, nǹkan tó máa ń pọ̀ jù ni pé ibi tí ìyàwó ti ń ṣe makeup, àgàgà tó bá jẹ́ pé kò gbòòtẹ́ ilé ló wà. Ẹ pé, "Ah, mummy Ṣìdára ti kẹ́ran lọ o, mummy Ṣẹlẹ́wà ti ń bu rice lápọ̀jù." Sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kí ìyàwó ká tó mọ̀ ká tó sọ, ìyàwó ti bẹ̀rẹ̀ sí ń sunkún, gbogbo ojú tá a ti kùn ṣe ti wà.
Àwọn
So mo ṣe máa ń sọ fún àwọn ìyàwó mi pé kó máa gba hotel mọ̀, tó bá ti gba hotel wà láyẹn náà, ó lè pọ̀ bọ̀, kò lè dàbí tó bá wà lágbolé. Wọn máa mọ̀ pé, ah, alága ò tí dé, nǹkan báyìí ò tí ì pé, ẹni báyìí báyìí ò tí ì gbé kéèkì wá.
Nǹkan báyìí ò ṣe kinní kan. Àwọn èèyàn ká máa pè wọ́n gan pé àbó níbẹ̀, bó ní kinní kan.
Ṣé ti rí? So tó bá wà lóòótọ́, ọkàn wọn tún máa balẹ̀ ju tó bá wà ní ilé lọ.
Lè lọ. So ẹ máa ń gba àwọn ìyàwó yín ní
Ní àmọ̀ràn pé kó gba hotel tó bá jìnnà sílé díẹ̀.
Tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe make up fún ìyàwó fún ìgbéyàwó, bí ìgbà wo lẹ ti máa ń débẹ̀ tẹ́ẹ̀dẹ̀ máa rí pé ẹ tètè ṣe tán, bí àwọn sọ fún yín pé, ah, 10, aago 10 ni à ń lọ sí bí a church náà?
Àti máa débẹ̀ 7 ò pẹ́ jù. Ìgbà míì a máa ń sùn bẹ́ẹ̀ mọ́jú ká lè tètè bẹ̀rẹ̀ pé lẹ́yìn tá a bá ṣe make up tán, ìyàwó á sì fẹ́ ya fọ́tò, ó tó máa lọ. So a máa ń like kí time wà, kákòókò wà kó fi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe.
Káyè wà dáadáa.
So ìgbà míì a máa sùn bẹ̀ mọ́jú, àti lè jẹ́ as early as aago 5.
Kẹ́ ti bẹ̀rẹ̀ kíákíá.
Ká ti tètè bẹ̀rẹ̀ kíákíá, torí ká tó ṣe make up, ká tó wé gèlè, gbogbo ẹ̀ gbọ́dọ̀ dúró dáadáa.
Ẹ̀yin náà wé gèlè?
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ máa pépé.
Ah, Gbogbo ẹ̀ máa stand out.
Tó pọ̀. Báwo lẹ ṣe máa ń gba owó yín? Ṣé ẹ̀yin tí máa ń gbowó kẹ́ tó ṣiṣẹ́ ni, àbẹ́ máa kọ́ gba san díẹ̀, ẹ máa gbà yòókù?
Ẹ lágbára Ọlọ́run, èmi o, torí nídìí iṣẹ́, ẹ mọ̀ pé àti oríṣiríṣi, wọ́n dẹ̀ ní experience is the best teacher. So nǹkan tẹ́mi máa ń ṣe ni pé, especially tó bá ti jẹ́ ìyàwó, lágbára Ọlọ́run, èmi Dashing Beauty, kí n tó dìde kúrò, kí n tó gbẹ́sẹ̀, in fact, kí n tó dìde pé mo lọ wẹ̀, mo fẹ́ múra, màá ti gbowó mi àti pé.
Gbogbo àti pé pérépéré.
Tó bá kún ₦1, ò ní rí mi lẹ́nu ọ̀nà ẹ̀. Bẹ́ẹ̀ ni.
So kó tó di pé tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni. So tíyàwó yẹn bá ti wá pé àwọn fẹ́ book wa fún ìjọba báyìí báyìí, àtijọ́ máa sort, àbádẹ́ ti jọ agree pé ok, iye báyìí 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 ni o, a máa kọ́kọ́ san díẹ̀ nínú owó yẹn. Tó kó tó di ijọ́ yẹn gangan, ó lè jẹ́ bóyá ìjọ́ kan síjọ́ àbí ìjọ́ 2, àbí tó bá dẹ̀ ní gbogbo ẹlẹ́kan náà, ó lè san. But ìkan tó ṣe kókó jù lọ ni wípé owó yẹn gbọ́dọ̀ pé kó tó di ijọ́ yẹn tó bá fẹ́ kí n wá.
Mọ̀ pé ti gbowó iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ gbà mo máa ń rí i pé àwọn makeup artist, wọ́n tún máa ń dúró tí gbogbo nǹkan tó fẹ́ ṣe lọ́jọ́ yẹn máa fi parí. Ṣé ẹ ti máa ń ṣì mọ́ owó iṣẹ́ yín lọ́jọ́ yẹn? Ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ tẹ́ máa fi parí ẹ̀.
Bẹ́ẹ̀ni, a ti máa ń ṣe
Tẹ́ bá wá láwọn iṣẹ́ mi lọ́jọ́ yẹn nǹkan, báwo lẹ ṣe máa ṣe?
Ìyẹn ò ní gbaṣẹ́. So àwa àtìyàwó yẹn àti máa jọ, ṣé o fẹ́ gbà mí fún gbogbo ọjọ́ yẹn ni, àbò kò fẹ́ gbà mí kí n wá kí n kun ojú ẹ, kí n dẹ̀ máa lọ? So àtijọ́ máa sọ. So tó bá jẹ́ pé o fẹ́ gbà mí fún gbogbo ọjọ́ yẹn ni, àtijọ́ máa sọ, àtijọ́ máa sọ iye tó máa jẹ́. So tó bá dẹ̀ ti gbaṣẹ́ mi, ò ní gbaṣẹ́ ẹlòmíì mọ́. Bẹ́ẹ̀ni.
Ṣé ti wá rí ẹnìkan bí ẹ tẹ̀ tíjọ sọ̀rọ̀ gan pé, "Ah, iye báyìí mo fẹ́ gbà ọ́," tán wá bẹ̀ yín pé, "Ah, má bínú, màá kọ́ fún yín díẹ̀ náà," tó jẹ́ pé èèyàn yín kan tó súnmọ́ yín ẹ̀yìn pé àwọn tó bá ti súnmọ́ yàn, wọ́n máa fẹ́ lo oore ọ̀fẹ́ yẹn pé èèyàn mi ni. Ṣó ti ṣẹlẹ̀ rí tẹ́ pé kẹ́ tó rówó yẹn gbà gan, ẹ̀ ń lé wọn kiri ni?
Ah! Ó ti ṣẹlẹ̀ rí.
Ó yá.
Tẹ̀jẹ̀ rántí.
Ṣàlàyé fún wa.
Mo ní ẹnìkan tó jẹ́ pé a jọ lọ léèwé ni, and ẹ dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé àtijọ́ ṣe kékeré, àtijọ́ lọ léèwé, èèyàn gbọ́dọ̀ wò ṣe fún wọn. So ìgbà yẹn dẹ̀ lélẹ́yìí, mo túnṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ṣe mọ̀, mo wò pé ok, ìdùnnú mi ni pé ọ̀rẹ́ mi rí pé mo ń ṣe nǹkan, Ó dẹ̀ gbà mí.
Ó dẹ̀ pè mí.
So àtijọ́ sọ pé ok, wàá san díẹ̀ o, tó bá dẹ̀ di kó tó di ijọ́ yẹn, wàá san yòókù. Bọ̀ ìgbà tó máa di ijọ́ yẹn, ó ní à pé òun ò tíì ní pé bọ̀ tán bá ti wà ní reception, tó bá ti ná wọn lówó, òun á ṣá á pé òun á dẹ̀ kó fún mi. Tó èmi náà bá dé gẹ́gẹ́ bí ọ̀rẹ́, Mo bá gbà sílẹ̀ nù, àbá dẹ̀ ṣe tán, àbá dẹ̀ dé reception, ṣáà jókòó.
Ẹ bá gbà sílẹ̀.
Kódà wọ́n tún fún mi lóúnjẹ jẹ, mi ò bínú.
Ẹ tún ló ń jẹ gbà.
Mi ì tún róúnjẹ gbà, mi ì róúnjẹ, mi ì rówó. Làbá ṣàṣetán, ló bá di reception, ló bá ná ló bá ṣe gbogbo, bá lọ bá lẹ́yìn pé, ah, bó o wá ní o Bó ah, wọ́n ní wàá rí mi later, wàá ṣe kíní kan.
Nǹkan tá a jọ sọ o.
Ah, mo ṣáà lọlé pé òkè, bó ṣe sọ pé ó fẹ́ délé kó kà á, kó Send ẹ̀, kó send ẹ̀.
Kó mọ iye tó pa.
Ah, làbá délé o, oṣù kan, oṣù 2, kò pick call. Bó ṣe block mi ní WhatsApp ló block mi ní gbogbo. Lẹ́yìn ọdún kan, lẹ́yìn ọdún kan, ó tún ti bímọ, ọmọ ẹ̀ wá ń ṣe birthday.
Ẹ̀rọ ayélujára.
Ẹnìkan wá post ẹ̀, mo bá sọ pé, ah, ẹni báyìí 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 dẹ̀ṣẹ̀ mi o, kò tí fún mi lówó tó fi látijọ́ tó ti ṣe wedding. Ẹni yẹn ló wá bá mi pè é, mi ṣáà tẹ̀ mọ́ bó ṣe bá mi bá sọ̀rọ̀, ló ṣẹ̀ tó wá send owó yẹn, ìyẹn lẹ́yìn ọdún kan àtàbọ̀.
Lẹ́yìn ọdún kan.
Bẹ́ẹ̀.
Tó yẹ pé owó yẹn gọ́dẹ̀ ti máa wọ́n, tó yẹ pé ṣẹ̀fẹ̀ gbaṣẹ́ mi ni.
Ṣe ti rí? So lẹ́yìn ìgbà yẹn mo ti wò pé, ah, bí ò san bó kù ₦5, ò ní lè wá.
Màá gbowó mi Ah, irú ìrírí yẹn lágbára o.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí bá ṣe Àárẹ̀ èèyàn burúkú.
Tẹ́ bá dẹ̀ gbà ń sìn wá ní à ẹ ò nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ ò ṣe kinní kan.
Ṣe ti rí?
Báwo lẹ ṣe wá ń dojúkọ pé àwọn èèyàn yín bí ọ̀rẹ́ àbí ìdílé, báwo lẹ ṣe wọ́n ń tì yín lẹ́yìn inú iṣẹ́ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kì í mò ń ṣe nǹkan báyìí, wọ́n á lọ pẹ́ ẹlòmíì tó jẹ́ èèyàn wọn. Báwo lẹ ṣe ń ṣe yẹn?
Ẹ mọ̀ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa tó jẹ́ pé wàá jẹ́yàn tó mọ̀ tó o mọ̀ mí, ọ̀rẹ́ ni wá, ó dẹ̀ mọ̀ pé mò ń ṣe irú iṣẹ́ báyìí.
Iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, most of the time wọ́n ní kì í ṣe gbogbo èèyàn ló mọ oúnjẹ tó dáa. So èmi believe pé o bóyá o ò ní owó mi lọ́wọ́ àbí o wò wípé O so mi kì í, ẹ mọ̀, ọwọ́ ò dọ́gba, ìka náà ò dẹ̀ dọ́gba.
Ló fi pè mí.
Ẹ mọ̀, èèyàn tó pè yàn, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó lè jẹ́ ẹbí ẹ̀ náà. Èèyàn mi pé tó bá pè mí fún ṣíṣe ẹ, màá wá.
Wá.
Mo kàn lè má bẹ́ẹ̀ ra aṣọ ẹbí o, ò gbéṣẹ́ fún mi, o tún lè sọ pé kí n bẹ́ẹ̀ tún ibo mo ti fẹ́ rí.
Ìgbà tó gbéṣẹ́ fún mi.
So ó máa ń ṣẹlẹ̀ dáadáa, but kò fàjà, kò fàbínú. Ìyàn sọ pé à kì í ṣọ̀rẹ́. Mo kàn ó kàn lè wá bẹ́ẹ̀, ó lè dọ̀la kó tún ní nǹkan mi tó fẹ́ ṣe, kó tún gbéṣẹ́ wá. Tó bá dẹ̀ gbé wá, Àwọn kan wọ́n ní Yorùbá náà ló sọ pé omi tíyàn máa mu So tó bá jẹ́ṣẹ́ mi, á wá sọ́dọ̀ mi.
Ẹ máa ṣe náà ni. kò ní ṣàn kọjá ẹ̀.
Tí ò dẹ̀ ti wá, kì í ṣe tèmi.
Màá wí kàn ṣe tèyín.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú iṣẹ́ makeup yìí, ah, mo mọ̀ pé iṣẹ́ pọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ á ní, ah, àwọn onífẹ̀ẹ́. Ṣé ó ti nígbà kan rí tẹ́ ti ṣe tẹ́yìn gangan rí pé, ah, makeup yìí rẹwà, tẹ́ni ẹ wá ní, ah, mi ò nífẹ̀ẹ́ kan tẹ́ ṣe o, kíní kan?
Bẹ́ẹ̀ni, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó ní títẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà ní ẹni. Mo parí makeup tìyàwó tán, so ó wá jọ ní àwọn like nǹkan tí mo ṣe sí ojú ìyàwó rẹ̀, kí wá ṣe títòun.
Fún ìyàwó.
Mo dẹ̀ bá ṣe, mo dẹ̀ bá wége. In fact, gbogbo nǹkan tí mo ń ṣe bẹ́ẹ̀ ló mú mirror tó ń wò bẹ́ẹ̀.
Tó ń wò.
A máa ń nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, so kò jẹ́ tuntun. So lẹ́yìn ìgbà tá a dẹ̀ ṣiṣẹ́ tán, ló bá ní àwọn ọ̀rẹ́ gan tó wà ń bẹ́ẹ̀ tí ń sọ pé, ah, ó máa fine, ó rẹwà, ó ṣe gbogbo ìwà.
Rẹwà.
Tó bá ní, ah, òun like gèlè yẹn o, ṣùgbọ́n makeup yẹn, òun ò sure pé òun like ẹ̀, pé òun máa lọ fọ̀.
Ah.
Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣáà ń try láti bá sọ̀rọ̀.
Pé ó dáa.
Ìyàwó gan ní ìdá tí wọ́n sọ fún pé ah, pé ṣé, in fact, àwọn ọ̀rẹ́ ẹ̀ kan sọ fún pé in fact, ìta àwọn tí makeup artist mi ṣe sí wọn lójú, àwọn ò like ẹ̀, títẹ̀ yìí ni Àwọn nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n kò gbà.
làwọn nífẹ̀ẹ́ sí. Ó bá lọ nù.
Ló bá lọ fọ̀. Ibi tó dẹ̀ ti ń fọ̀ nínú bedroom, mo dẹ̀ dúró de síta. Bó dẹ̀ ṣe fọ̀ tán, bó dẹ̀ jáde, mo dẹ̀ pa account number mi fún.
Ó yá, máa gbówó mi.
Mo dẹ̀ gbowó mi.
Ó dẹ̀ ṣòwò yín sí.
Bẹ́ẹ̀ ni mà.
Ah!
Ilé dẹ̀ yá, bẹ́ẹ̀ ni.
Bọ̀ ó máa rí bákan bákan lára yín.
Ó máa rí bákan bákan, ó rí bákan lóòótọ́, but iṣẹ́ tèmi dá mi lójú. Ṣé o mọ̀ pé lóòótọ́ èèyàn lè ṣe nǹkan fún èèyàn kó má like ẹ̀, but wàá sọ nǹkan pàtó Tó ṣe àbí tó like, ṣé eyeshadow ṣé brow yẹn ni ò ṣe dáadáa, so that àwọn ọmọ bá ṣe fẹ́ tún ṣe.
tó ṣe é. Brow yẹn ni ò ṣe dáadáa ni, àbí colour foundation tẹ́ Tún ṣe, bọ̀ o ò rí kankan sọ, ọkàn ló nífẹ̀ẹ́.
Kò rí nǹkan sọ. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan béèrè pé okay, kí ló like? So lẹ́yìn ọjọ́ yẹn ló ṣẹ̀ wá tún message mi pé àpé kí n má bínú, pé òun kò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, pé kí mo dẹ̀ ní àpé mi ò bínú, ṣùgbọ́n ó sanwó mi. Lẹ́yìn ìgbà yẹn náà tún ti gbéṣẹ́ fún mi.
Ẹ̀yin ti gbówó ṣe yín, ó dẹ̀ rí pé ṣe yín dá náà ni.
So lẹ́yìn ìgbà tó padà, mo dẹ̀ rí pé okay, bí ó kàn wà in a bad mood níjọ́ yẹn or something, that means pé ó like nǹkan tí mo ṣe. At least tí ò bá like ẹ̀, kò tún ní padà wá níjọ́ mi. Ó tún ti gbéṣẹ́ fún mi bí ẹ̀ẹ̀mejì lẹ́yìn ìgbà yẹn tí mo dẹ̀ ṣe fún, tí yóò dẹ̀ sí wàhálà.
Ṣé ìwọ á nígbàgbọ́ pé olójú àwọn obìnrin tí makeup kì í fit? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé ah, kò sí bọ́n ṣe lè ṣe tó, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè mọṣẹ́ tó, kò lè fit ojú mi.
Kò séèyàn tí makeup ò kì í fit, ṣùgbọ́n ó ní àwọn nǹkan tó jẹ́ pé tí makeup yẹn bá ti heavy jù, ó lè má fit wọn. Ẹlòmíì dẹ̀ wà tó yẹ wípé ó máa ń fẹ́ kí makeup ẹ̀ heavy.
Kó pọ̀ dáadáa,
kó pọ̀, gbogbo ẹ̀ tọ̀nà. Ẹlòmíì dẹ̀ lè tó bá dẹ̀ ti tọ̀nà jù, ó lè máa bọ̀. Nǹkan tí customer bá ti fẹ́, èèyàn máa bá fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa makeup tẹ́ ń ṣe, ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojúlóge. Kí ni ṣé ẹ̀yin ò rí pé bóyá ewu kan wà fún makeup? Ẹ̀ káwọn makeup mímu wà tẹ̀kún máa ń pẹ́ dáadáa. Tẹ́bí kó tó di pé ẹnu gan, ẹ máa wá nǹkan tẹ́ máa fi nu gbogbo ẹ̀. Ìmí ìdẹ̀yẹ́lẹ̀ á ti ṣàn kó tó di pé, ṣé ẹ̀yin ò rí pé ó léwu tó ń ṣe fún àgọ́ ara, àgàgà àwọ̀?
Ewu tó wà ńbẹ̀ ni tíyàn bá gbé sùn, kò yẹ kíyàn máa gbé makeup sùn. Bẹ́ẹ̀ ni, tíyàn bá ṣe makeup, tó bá ti lọ, tó bá ti dé, kó fọ ojú, kó clean ojú, kó tó lọ sùn.
Bó tíyàn bá wo iye tíyàn ná náà, ẹ máa fẹ́ rò pé bí ọjọ́ Sunday lọ́jọ́ tó ọjọ́ kejì, a fẹ́ rò pé àbí kí n gbé lọ Ilé ìjọsìn.
pé kò gbé lọ church.
Ẹ mọ̀ pé màá fẹ́ rò pé ah, iye tí mo san bí 300K mo san, ah, ẹ̀wẹ̀ mi á lò bẹ́ẹ̀ o.
Tó bá ti ṣe bẹ́ẹ̀.
Ó léwu tó ń ṣe fún àwọ̀.
Ó léwu tó ń ṣe fún èèyàn, bẹ́ẹ̀ ni.
Báwo wá láyélujára ṣe wá ti ran iṣẹ́ yín lọ́wọ́ dáadáa sí i?
Ah, ó ti ràn lọ́wọ́ gan gan, torí 90% of my customers, 90% wọ́n wá látòrí Instagram. Díẹ̀ ni àwọn tó wá láti ta, àbí bóyá èèyàn tó bá ń sọ fún pé bóyá mo ṣiṣẹ́ fẹ́ nìkan tẹ́lòmíì rí díẹ̀, but àwọn èèyàn tó pọ̀ jù látòrí social media.
Àmọ̀ràn lẹ wá fẹ́ gbà wọ́n tó yẹ pé ọ̀sẹ̀ kan ò ní lọ tí wọn ò ní ṣe makeup? Tó dáa ní nígbà gbogbo ìgbà, ó ṣe lónìí, ó ṣe lọ́la, ó ṣe lọ́tùnla, ó ò tiẹ̀ fojú ẹ̀ gan nísìnyí.
Ah, ok, tó bá fojú nísìnyí, báwo làwa ṣe fẹ́ jẹun?
Ah, so ẹ lè fún wọn nímọ̀ràn pé.
Tó bá fojú nísìnyí, báwo là bọ̀? Ṣùgbọ́n lóòótọ́, ká má parọ́, kò dáa, kò dáa kíyàn máa fi ẹ̀kọ̀ọ̀kan náà. Kì í ṣe gbogbo àti tíyàn bá ń jáde náà ló yẹ kíyàn máa ṣe makeup, but for special occasions, bóyá èèyàn lọ party, ayẹyẹ tó Of course, tí ò bá kí ń ṣojoojúmọ́, kò sábúrú kankan bẹ́ẹ̀, but tó bá ti ń di lójoojúmọ́ lójoojúmọ́, kò really dáa.
fẹ̀jú, Ẹ ṣé gan ni àlejò mi, Dashing Beauty.
Àwa nìyẹn.
Ha! Ẹ̀yin èèyàn mi, mo lérò pé ń rẹ́ kọ̀kọ̀ tàbí kejì kan torí ẹ tẹ gbọ́dọ̀ rẹ́ kọ̀kọ̀ ni. Ẹ̀yin tẹ́ like party, tẹ́ nífẹ̀ẹ́ ayẹyẹ lóríṣiríṣi, irú èmi náà like party o, ká má parọ́. Ẹ wọ, ẹ jẹ́ ká dókè lọ́n, ká lọ wo iṣẹ́ tí Dashing Beauty tí wọ́n ti ṣe lóríṣiríṣi. À ń bọ̀, ẹ má kúrò ń bẹ̀.
Iṣẹ́ tàlejò mi ti ṣe, bó ṣe rẹwà tí gbogbo ẹ̀ gún régé. Ah, àlejò mi, wọ́n ń ṣiṣẹ́, ká má parọ́. Àlejò mi, ṣe wà pẹ̀lú mi bí?
Mo wà pẹ̀lú yín.
Àsìkò ti tó fún yín báyìí. A máa fún yín ní ìṣẹ́jú kan péré tí máa fi polówó nǹkan tẹ́ gbé dání, iṣẹ́ tẹ́ ń ṣe. Ẹ lè pẹ̀rọ ìbánisọ̀rọ̀, gbogbo nǹkan tẹ́ bá ṣe tẹ́ fẹ́ ká mọ̀ nípa iṣẹ́ yín, ẹ lè jẹ́ ká mọ̀. Ó yá.
Okay, so èmi ni Dashing Beauty, aṣojúlóge. So tẹ bá fẹ́ wé gèlè ni o, ẹ fẹ́ kó mọ, ẹ fẹ́ ṣe wedding ẹ̀kọ́, ẹ fẹ́ ṣe owambe, ẹ fẹ́ ṣe birthday photo shoot, anything and home service and travel nìbàdàn ni o, nílùú Ìbàdàn lẹ ti fẹ́ ṣe ni àbí outside Ìbàdàn, gbogbo ẹ̀ là ń ṣe. Instagram page wa ni dashingbeauty_makeover. A dẹ̀ wà nínú ilé epo Total Filling Station ní New Garage. Ẹ lè message wa lórí Instagram, ẹ lè message wa lórí TikTok. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 07068841456.
Àkókò yìí ṣì kù, ó tán. Ẹ ṣeun gan ni tá a pè yín tẹ́ ẹ wá, Dashing Beauty.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ojú yín rẹwà, ká má parọ́.
Ẹ ṣé.
Ká má parọ́. Ẹ̀yin ènìyàn mi, mo lérò pé ẹ gbádùn ètò Lágbo Miliki tòní tá a ti sọ̀rọ̀ nípa aṣojúlóge, àwa tá a nífẹ̀ẹ́ makeup lóríṣiríṣi, ètò tó jẹ́ pé ọ̀rọ̀ party party là máa ń sọ. Mo dẹ̀ máa ń sọ kọ̀ọ̀kan fún wa, ọmọge Miliki, mo máa ń lọ party lóríṣiríṣi. Ẹ pè ìkànnì Dominion Television ká wá bá yín gbé ayẹyẹ yín lárugẹ, ká gbé sórí ètò Lágbo Miliki, ká yànnàná ẹ̀, ṣègbéyàwó ni, ọjọ́ ìbí lóríṣiríṣi. Ẹ lè kàn sí mi, ọmọge Miliki, tó bá jẹ́ pé ẹ fẹ́ ká wá bá yín gbé ayẹyẹ yín lárugẹ ni. Àlejò mi, ẹ bá mi dágbére fáwọn ará ilé bá ṣe ń lọ.
Ah, ẹ ṣé o, ẹ ṣé tẹ́ ẹ gbọ́ wa. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ náà lọ́wọ́ olóòtú ètò mi àti Dominion TV. Ẹ ṣé tẹ́ ẹ pè wá o, tẹ́ bá tún pè àjọ mi àmọ́ àwa iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o. Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ah, orúkọ mi ni Gbàdàmọ́sí Tèmídayọ̀ Yétúndé, táwọn èèyàn mọ̀ sí Dashing Beauty nationwide.
Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin ènìyàn mi, ọmọge Miliki tún ti ń lọ fún tọ̀sẹ̀ yìí nìyẹn o. Ẹ má wàá gbàgbé láti máa darapọ̀ mọ́ wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí láti máa gbádùn ètò Lágbo Miliki, ká máa rẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Àwa tá a nífẹ̀ẹ́ ayẹyẹ, àwa tá a nífẹ̀ẹ́ ayẹyẹ gan máa ń sọ kọ̀ọ̀kan, gbogbo ala máa ní nǹkan ayọ̀ bára wa ṣe. Ẹ jẹ́ ká máa wò, ká máa fi kẹ́kọ̀ọ́. Orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tẹ́ bá pè mí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́pè mí ní ọmọge Miliki. Èmi máa kíra mi pé èmi mo pa tọkùnrin kò lọ́nà tọ́níbẹ́lì òjá yẹni, a sì jẹ́ side chick ẹni. Ẹ wo, ó dọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò Lágbo.